A bá gbé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ fún INEC, àbámọ̀ ńlá ni o. Alága àjọ elétò ìdìbò ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, Amòfin Hashim Abioye, ti sọ pé àìlóye ló mú kí àwọn èèyàn kan máa pariwo pé kí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí, INEC, máa tún ṣètò ìdìbò fún ìjọba ìbílẹ̀. Ó ní púpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ náà báyìí ní àkọsílẹ̀ fi hàn pé wọ́n ti fìgbà kan rí lọ́wọ́ nínú ìdàrúdàpọ̀ ètò ìdìbò ìjọba ìbílẹ̀. Níbi ètò kan tí ẹgbẹ́ àwọn àgbààgbà oníròyìn nípínlẹ̀ Ọ̀ṣun, League of Veteran Journalists, gbé kalẹ̀ ní Abíóyè ti ṣàlàyé pé ẹrù ńlá ló wà lọ́rùn àjọ INEC tẹ́lẹ̀ kí wọ́n tó tún fẹ́ẹ́ fi ẹrù ìjọba ìbílẹ̀ kún èyí tí wọ́n ti rù sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò tí ì yanjú dáadáa. Ó ní kò sí ìdìbò gómìnà àti ìdìbò ààrẹ tí àjọ INEC ṣe lórílẹ̀‐èdè yìí tí àwọn aráàlú kò pariwo pé èrú wà níbẹ̀. Báwo ló ṣe wáá fẹ́ rí tí wọ́n bá tún bẹ̀rẹ̀ ìdìbò ní ìjọba ìbílẹ̀ gbogbo? Àbíòye ní ṣe ni káwọn aráàlú nígbàgbọ́ nínú àjọ elétò ìdìbò ìjọba ìbílẹ̀, pàápàá èyí tó wà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, nítorí gbogbo ìgbésẹ̀ tí yóò mú kí ètò ìdìbò oṣù kejì ọdún 2025 lọ láìsí wàhálà kankan rárá ń làwọn ń gbé lọ́wọ́lọ́wọ́. Lórí òmìnira tí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí fún ìjọba ìbílẹ̀ láìpẹ́ yìí, Abíóyè ṣàlàyé pé oore ẹ̀kẹ́ ẹ̀dẹ ni, nítorí kò sí alága ìjọba ìbílẹ̀ tó lè dá ohunkóhun ṣe lórí owó tó bá wọlé látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀. Ó ní títí dọ̀la ní òfin ilẹ̀ yìí fún àwọn aṣòfin ìpínlẹ̀ lágbára láti darí gbogbo ìnáwó tó bá ń lọ níjọba ìbílẹ̀. Kò sì sí alága tó lè déédéé náwó láì gba àṣẹ àti àlàkalẹ̀ lọ́wọ́ àwọn aṣòfin. Àbíòye wá fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lójú pé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ọdún 2025 yóò jẹ́ èyí tí kò sí irú rẹ̀ rí, nítorí pé yóò lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ ni. Ó ní fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn, gbogbo ẹgbẹ́ òṣèlú 18 tó wà lórílẹ̀‐èdè yìí ni yóò kópa nínú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ náà, èyí tó máa wáyé lóṣù kejì ọdún 2025 yìí nípínlẹ̀ Ọ̀ṣun jákèjádò. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.